Hasabin qadimin.
وخير الناس ذو حسب قدير يقام أقام بنفسه حسبا جديدا.
Àkọlọ́mọ. Ẹja ni anakumullah.
آنكم الله.
Kana anakumullah.
أعانكم الله.
Bàbá wa Mahbub.
وخير الناس
Àfa ẹlẹ́kọ̀ọ́ yìí ó ní tó dáa jù láyé.
ذو حسب قديم.
Tó máa fi ní tó dáa jù tó máa fi ń define èèyàn láyé. Definition tó dáa jù tó máa ní, can you identify yourself?
إن شاء الله.
How can you define yourself? Definition tó dáa jù láyé, wa khairun nas.
ذو حسب قديم.
Àkọ́kọ́ ni pé ká ní pé èèyàn wá láti ìdílé eré.
أقام لنفسه.
Kọ́ni bẹ́ẹ̀ tí ń wo òun o, ìdílé ilé eré ló ti jáde.
Bẹ́ẹ̀ni.
Ó dáa, àmọ́ kò wá dáa tó akọ́ọ̀mẹ́lì nafsi.
Sí حسبا جديدا.
Kóun náà fúnra ara rẹ̀, kóun náà tún wá ní láìpọ̀ ara rẹ̀ lọ́tọ̀.
حياكم الله.
Torí tábàdà àwọn tí wọ́n bí rèé títí ẹ̀kẹ́ náà rèé. Mọ́lálẹ̀ Mahbub wọ́n ṣiṣẹ́ méjèèjì papọ̀.
Bẹ́ẹ̀ni. نعم. والله.
Ọlọ́run tí ó ṣe bàbá ní àríkọ́ṣe gbogbo ọ̀nà tí bànújẹ́ máa ń gbà wọnú gbèsè ayé yẹn, tí kádàrá yẹn máa fi yí padà kúrò níbi tó dáa síbi tó dáa.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run dákun má jẹ́ kí bàbá gbàdúrà àlejò bẹ́ẹ̀ lọ. Ẹ ṣe Amínà kó lọ sókè dáadáa.
آمين. آمين.
Àdúrà ìmọ̀lẹ̀ àkọ́kọ́ ni mò ń ṣe yìí, torí pé nínú tí máa ń dùn mọ́ ìmọ̀lẹ̀ àkọ́kọ́ nínú jù láyé, bàbá àbúbù jẹ́ kan.
أعانكم الله. والله. والله.
Torí gbogbo ògbà tá bá ti ní pé bàbá wà on microphone, wọ́n sọ̀rọ̀, inú wọn á máa dùn pé ah, ṣé jẹ̀mí náà lọ́lọ́run ṣàdúró oore báyìí fún.
الله أكبر.
Ìmọ̀lẹ̀ àkọ́kọ́ gbogbo wa tí Ọlọ́run fi wá ṣe ìdùnnú yín, ọlọ́mọdé ni wa ká dìbà ló jẹ́ láéláé.
حياكم الله. آمين.
A kí ìmọ̀lẹ̀ àkọ́kọ́ káàbọ̀ sí ìjókòó àkọ́kọ́ tá a kọ́kọ́ ṣe nínú ọdún yìí.
الله أكبر.
Màá ìmọ́lẹ̀ wọ́n wọlé tì ìmọ́lẹ̀ tì ìmọ́lẹ̀, wọ́n tún wá wọlé tàwọn pẹ̀lú àwọn ìmọ́lẹ̀ àwọn ìmọ́lẹ̀.
حياكم الله.
Bí ó ti rí náà ni bàbá wa bàbá búbu sọ̀rọ̀, wọ́n sì máa sọ, wọ́n máa sọ, wọ́n máa sọ, wọ́n máa sọ ní gbogbo àyè ni, torí pé ipò tó bá ti jẹ́ pọ̀ àwọn ẹni ọlọ́ ìyẹn máa ń promote sí níbẹ̀ ni.
والله. والله.
Ọlọ́mọdé ẹ̀jẹ̀ abọ́ láéláé.
آمين.
Ọlọ́run ṣàlékún dáadáa, yóò ṣàlékún dùnú, yóò ṣàlékún oore.
آمين. آمين.
Ọlọ́lá ilaha illallah, ọlá Muhammad Rasulullah.
آمين. آمين. صلى الله عليه وسلم.
Mo ti ara ìmọ́lẹ̀ àkọ́kọ́, mo kí àwọn ìyá wa Asayida Ruqayya, ìyá àlùbáríkà, ìyá dùnú, ìyá tí àníyàn wọ́n dà gẹ́gẹ́ bí pure water.
والله.
O ẹ happy birthday in advance.
Ó má gan. In advance.
Masha Allah. Àníyàn wọn ó mọ́ ju omi lọ.
Bẹ́ẹ̀ni.
Tọ́ba ní gbogbo yẹn báyìí, alọ́wọ́ gbàdúrà yọ, ọlọ́wọ́ gbàdúrà àbúrò mi, àwọn àtàjọ́ wọn tí wọ́n ti máa pè wọ́n lọ́wọ́.